Tẹ̀yìn á gbó mọ́ná mọ́ wọn nídìí o. Àwọn nǹkan kan tá a sì tún rí ní 2025 pé yẹ̀yẹ́ àwọn àbá, Olúwa sọ fún mi wípé a máa tún rí ní ọ̀nà ọ̀tọ̀ ní 2026.
Mo rántí ní àti bí ọdún tó kọjá ní wòlíì Tèmítọ́pẹ́ Solomon tí ń sọ àsọtẹ́lẹ̀ kan. Àsọtẹ́lẹ̀ náà sì ni pé àwọn tó jẹ́ ọba aládé, àwọn ṣáà ń rí yẹ̀yẹ́ wọn, pé àwọn ń rí ẹ̀sín àwọn ọba aládé. Nínú fídíò náà, ẹ̀yin tẹ́ ẹ bá wò ó, ẹ máa rántí. Ṣùgbọ́n nígbà tán sọ̀rọ̀ yẹn, wọ́n rò pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, á bẹ̀rẹ̀ sí í rí i láwùjọ wa lónìí, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire ń wí pé irú kí leléyìí ná, káwọn ọba máa bára wọn jà, kán máa tú yẹ̀yẹ́ ara wọn síta gbangba, eléyìí tó sì ń fi ẹrẹ̀ yí wọn lára. Lásìkò táwa yìí, oríṣiríṣi là ń gbọ́, kódà tó fi dé ọ̀rọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ Olúwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ọ̀rọ̀ dé yìí, kí ni tó yẹ ká tún mọ̀? Mo kí yín bí tẹ́yìn èèyàn wà tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà lórúkọ mi. Wòlíì Tèmítọ́pẹ́ Solomon wà pẹ̀lú mi níbí. Mo kí yín.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, àánú Ọlọ́run yóò máa fọhùn fún yín.
Àmín.
Òkè òkè ní lórúkọ Jésù.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ̀yin tí pọ́ òkùnkùn ti já wálẹ̀, agbára Ọlọ́run gbé yín gòkè padà lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Nínú ètò eléyìí, mi ò sọ̀rọ̀ nípa pé bóyá kí tún ni Olúwa fi hàn yín nípa àwọn ọba aládé.
Ẹ bọ ẹ ní sùúrù, ẹ ní nípa àwọn ọba aládé. Ah, Olúwa sì tún sọ nǹkan kan náà.
Olúwa ń sọ nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni Olúwa wí. Olúwa màyà bá kàṣàṣà. Olúwa sì ń sọ fún mi àwọn nǹkan kan tá a sì tún rí ní 2025 pé yẹ̀yẹ́ àwọn àbá, Olúwa sọ fún mi wípé a máa tún rí ní ọ̀nà ọ̀tọ̀ ní 2026. Lébà kàṣà yìí tààrà, a máa rí lọ́nà ọ̀tọ̀, pàápàá jùlọ àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n gbàbọ̀dè tí wọ́n ò dúró síbi tí ìṣọ̀kan àti ire ó ti wọ ilẹ̀ Yorùbá. Ìtẹ̀yìn á gbó mọ́ná mọ́ wọn nídìí o. Èèyàn lè jókòó síbì kan kára máa ní, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn tó jẹ́ tó ń wò ó, tí wọ́n ń kí pé ránkà dèdè bí àwọn Haúsá tó ń kí pé yes o, ẹ pẹ̀lẹ́, tó ń sà á, kò ní fẹ́ dìde, ṣùgbọ́n òun gan mọ̀ wípé ara ní o. Olúwa màràbà kàsàdà, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ wọn lòun máa mọ̀ọ́mọ̀ fi àyè gba nǹkan kan láyé ẹ̀. Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ fi àyè gbà ni o. Kò ṣe pé Ọlọ́run ló fẹ́ ṣe ibi yẹn, torí Ọlọ́run ò ń ṣe ibi, ṣùgbọ́n ó máa mọ̀ọ́mọ̀ fi àyè gbà. Ìdí ni wípé àwọn èèyàn ni Olúwa ní kí wọ́n jà fún, ṣùgbọ́n àwọn èèyàn tán ní kí wọ́n jà fún yẹn náà, àwọn wá ń ṣiṣẹ́ ibi, wọ́n jẹ́ alábọ̀dé, pàápàá jùlọ àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe pàdé àpòpọ̀ àbí tí wọ́n wá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, tí wọ́n gbàbọ̀dè, tí wọ́n ní connection pẹ̀lú àwọn Fúlàní, tí wọ́n dẹ̀ ń fi ara ní àwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹlẹ̀. Olúwa dẹ̀ sọ fún mi pé kékeré ni ìjì ìtìjú tá a sì rí yẹn, ní ńlá la máa bẹ̀rẹ̀ sí ní rí ní 2026. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Hey, kábíyèsí o. Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ Aláàfin.
Yes sir.
Ariwo pọ̀ lórí ọ̀rọ̀ yẹn tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọọ̀ni, níbi tí Aláàfin.
Ẹ jọ̀ọ́ sà, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, Olúwa bá mi sọ̀rọ̀. Olúwa ní ká gbàdúrà ká má rí ikú òjijì lórí àwọn méjọ ọba nílẹ̀ Yorùbá ní 2026. Mákàsáyà páyà tàràbà. Olúwa ní ká gbàdúrà gan ká má rí ikú òjijì. Méjọ̀ ni o, kò ń ṣe méjọ̀ tá a bá ń sọ̀rọ̀ méjọ̀, ká má
Eléyìí táwọn èèyàn ń pè ní first class.
Bẹ́ẹ̀ ni, ká má rí i kó di pé ah, lágbájá má wọjá tí ó tá dẹ̀ mọ̀ wípé ah, ẹni yóò tí dàgbà, kí ló fà á, ìgbà wo ló débẹ̀, oṣù, ṣé oṣù 6 ni ó wà lò lórí ìtẹ́ ni, ṣé oṣù 9 ni ó wà lò, wàhálà bá kásádà bọ̀. Ohun tí mo rí nìyẹn, bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ jẹ́ á gbàdúrà, ká fi àdúrà ká fi ràn wọ́n lọ́wọ́.
Kò pẹ́ tí Ọọ̀ni tó fi Ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ oyè níjọ́ coronation ọdún 10, ìrántí ọdún 10 tí wọ́n gorí àpèrè. Lẹ́yìn ìgbà yẹn ni a rí tí Aláàfin náà tí wọ́n fi ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà sípò oyè Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá.
Ọ̀kan lọ́mọ.
Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ yẹn kiri pẹ́pẹ́sẹ́ o, kínní kan ṣe o, kí Ọọ̀ni náà kí wọ́n lọ mú olóyè Sunday Igboho kán fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Oòduà o, nígbà tó jẹ́ pé àwọn kan ní ń jẹ́ ilẹ̀ Yorùbá, àwọn kan ìsọmọ Yorùbá, ọmọ gan ilẹ̀ Oòduà ni wọ́n. Irú kínní yìí ó ń rún ọ̀pọ̀lọpọ̀ nínú. Ọ̀pọ̀ ló ń sọ wípé irú kí la irú kàtìkàtì tá à ń bá kiri yìí. Ọ̀pọ̀ ló sì ń sọ pé ah, eléyìí táwọn ará Ọ̀yọ́ ń ṣe ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ làwọn kan ní Ọ̀yọ́ gangan náà ni àwọn gbé fún. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ lè fojú ti èèyàn wò, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ju wípé mo rántí nígbà kan Olúwa tí mo ti jíṣẹ́ nípa Aláàfin Ọ̀yọ́ bá ṣe rántí tí mo sọ pé ipò tán wà yẹn, ipò ẹlẹgẹ́ tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ìṣubú wọn, ṣùgbọ́n ó kù sọ́wọ́ wọn láti mọ bí wọ́n ṣe tán ṣe ṣe àwọn nǹkan kan tí wọ́n á fi dójú ti àwọn èèyàn pé àwọn tó ń wá ìṣubú wọn. Mi mọ̀ bóyá ẹ rántí bọ̀, mo rántí pé mo ṣe rí lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, kí n tó wọ ti ara lọ, illustration kan tí màá give ni. Ṣe rí tí Ọlọ́run tó bá gbéyàn sípò kan, kó tó gbéyàn dépò kan, á ti jẹ́ kí ẹnìyẹn kó ní àwọn ìlàkọjá kan. Màá fi Bíbélì ṣe àkàwé. Kó tó di Joseph, kó tó bá a ṣe ń pariwo Joseph nínú ìwé Genesis 37, 39, 40, tá à ń sọ pé ó di prime minister nílẹ̀ kèfèrí nílẹ̀ Egypt. David náà tá a ṣe sọ pé ó pa Goliath. Ẹ rí i wípé David ọ̀hún gan fúnra rẹ̀, ìlàkọjá ẹ̀ ni pé ó ti kọ́kọ́ pa bíárì nínú igbó, ó ti kọ́kọ́ ní àwọn ìlàkọjá kan. Ìyẹn gan ni ìgboyà tó mú wá nígbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ pé àwọn mọ̀ pé onígbéraga ni, pé mo máa ti ṣe àwọn nǹkan kan nínú igbó, ọwọ́ lásán mo máa fi pa bíárì, ló fi sọ ìyẹn ní ìgboyà tó mú lọ kó tó lọ kojú Gòláyàtì. Tá bá wo Joseph náà, ẹ wo àwọn ìlàkọjá ilé Pọtiférì, gbogbo ohun tó là kọjá kó tó di wípé ó débi tó lọ, ibi tó ń lọ yẹn. Now, ohun tí mò ń try láti sọ nìyí wípé ṣé rí ìgbà míì wà generally tẹ́ pé tí àwọn èèyàn tí a bá farabalẹ̀ pọ̀ lọ́lọ́run, àbí tó jẹ́ wípé a ṣe nǹkan kan pẹ̀lú ipá àti agbára wa, ẹ rí wípé ẹni yẹn tó bá dé ipò yẹn, bíi pé àga yẹn á máa bàjà, torí òye tó yẹ kó fi jókòó sí àga yẹn kò ní. The seat will be conflicting with the man. Àga gan á máa bàjà because ó ní àwọn òye kan tó kárí orí àga yẹn. Ṣé rí àwọn àga yẹn, kò ń ṣe pé àga téèyàn kàn ń jókòó sí. Àga míì wà, ọgbọ́n lèèyàn lè fi jókòó sí. Ọgbọ́n ni àga míì, pé ipò báyìí o jókòó sí, ọgbọ́n ni. Kò sí anything tó lè tó bá kàn jókòó sí pé anyhow, ẹnìyẹn á tẹ́, á dẹ̀ á ṣẹ̀sín. So ohun tó wà ń bẹ̀, ṣe rí lórí ohun tí ẹ kàn sọ, nǹkan tí màá kàn tún rọ Aláàfin Ọ̀yọ́ ní kòríta yìí ni wípé kọ́lọ́run kó máa gbàdúrà fún wọn ni, kí n má sọ pé mo fẹ́ rọ̀ wọ́n, máa gbàdúrà fún wọn wípé kọ́lọ́run kó fi àwọn onímọ̀ràn rere kó fi yí wọn ká. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì kéèyàn ní àwọn onímọ̀ràn rere.
Ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun. Ibi ọ̀rọ̀ dé yìí, Ọọ̀ni ńkọ́?
Ní agbo títí wọn, tá a bá wò ó lójú tèmi fi wò ó, mo rí i pé Ọlọ́run ti fún wọn ní ọgbọ́n àti òye láti fi ṣe àwọn nǹkan kan tó dẹ̀ ṣàfihàn wípé wọ́n fẹ́ àlàáfíà, tó ṣàfihàn wípé wọn ò fẹ́ wọn kàn fẹ́ jókòó síbẹ̀ pé káwọn kan máa jà lórí eléyìí, jà lórí eléyìí. Kò ń ṣe pé bóyá àwọn náà máa níbi tí wọ́n kù sí o, ṣùgbọ́n bójú tèmi fi wò, Mo rí wípé Ọlọ́run ti fún wọn lọ́gbọ́n láti handle àwọn nǹkan kan. So ọgbọ́n yẹn náà máa lò lọ. Wọn kò ṣe pé wọ́n it's not a competition pẹ̀lú àwọn àti
Aláàfin.
Aláàfin. So ọgbọ́n yẹn nìkan máa lò lọ. Gbogbo ẹ̀ jùlọ, ẹ jẹ́ ká máa àwọn tó bá ti wà nípò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ohun tí màá sọ ni wípé àwọn adarí wa ni wọ́n, ká máa fi wọ́n lé Olúwa lọ́wọ́ kí wọ́n lè darí wa síbi tó tọ́ àti ibi tó yẹ.
Tọ́ ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wò yín, kẹ́ ẹ sì pé nọ́mbà yín.
Kí n tó pe nọ́mbà mi, ẹ jọ̀ọ́, mo sì tún máa tẹnumọ́ ní ìparí fọ́nrán yìí wípé ẹ jẹ́ á gbàdúrà dáadáa fún àwọn méjọ ọba nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Kò ń ṣe ọ̀rọ̀ pé lágbájá ti dàgbà o, kó má di wípé a kàn wò pé, ah, kí ló ṣẹlẹ̀, a kàn wo news, máa bẹ̀rẹ̀ sí ní rí lágbájá máa ti ṣe báyìí, tàmàdó máa ti ṣe báyìí, nǹkan kan máa ti ṣe báyìí. Then mo dẹ̀ tún rí kan láwọn lọ́balọ́ba yìí, kò ń ṣe pé wọ́n wàjà, ṣùgbọ́n nǹkan kan tì mọ́lé. Bẹ́ẹ̀ ni, méjọ ọba dẹ̀ ni. Nǹkan kan tì mọ́lé tí ò lè jáde síta mọ́. Ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojúṣe tiwa nìyẹn. Orúkọ mi ò yípadà, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Fàyè fún Kristi, Jésù lọ́nà yìí, kò sí ọ̀nà fún ìgbàlà jù kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. 08116038917. God bless you.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ subscribe tẹ́ bá wà fúngbà kọ̀ọ̀kan, ẹ like, ẹ comment, kẹ́ share ẹ fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.